Àti Ẹ̀mí Mímọ́. Ọlọ́run ọ̀rọ̀, àwọn ọmọ rẹ dé ní abẹ́ ẹsẹ̀ rẹ ní òwúrọ̀ yìí o, láti jíròrò ní orí ọ̀rọ̀ rẹ. Ìwọ ni ọ̀rọ̀ láti àtètèkọ́ṣe. Fi ọ̀rọ̀ rẹ gbé wa ró, fi ọ̀rọ̀ rẹ bá wa sọ̀rọ̀, kí ayé wa kí ó lè dára nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run. Òní tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kẹwàá, òun ni Sunday 27 nínú ètò ìsìn ìjọ wa nínú ìjọ Kátólíìkì. Ẹ̀kọ́ ìhìnrere tí a sì ń jíròrò lórí ní ọjọ́ òní la mú láti inú ìwé ìhìnrere Lúùkù orí 17, ẹsẹ̀ 5 títí dé 10, níbi tí Olúwa wa Jésù Kristi ṣe bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ nípa agbára tó ń bẹ nínú ìgbàgbọ́. Lẹ́yìn tí wọ́n mọ agbára yìí tán, èsì tí wọ́n fún wọn ni pé, Olúwa, fi kún ìgbàgbọ́ wa. Àdúrà yìí náà ni mo fẹ́ kí ó jẹ́ àkọ́rí ìjíròrò wa ní ọjọ́ òní, kí ẹnì kọ̀ọ̀kan náà sì máa bi Olúwa pé kí ó fi kún ìgbàgbọ́ wa. Ìwé sí àwọn ọmọ Hébérù orí 11 ní ẹsẹ̀ 6 wípé kò sí ẹni tí ó lè wu Ọlọ́run láìsí ìgbàgbọ́. Bíbélì tilẹ̀ tọ́ka sí wípé ìgbàgbọ́ ni ó sọ Ábúráhámù di olódodo àti ọ̀rẹ́ Ọlọ́run. Gbogbo iṣẹ́ ìyanu tí Jésù Kristi ṣe, ó dá lórí ìgbàgbọ́ àwọn tí ó tọ̀ ọ́ wá. A tilẹ̀ gbọ́ nínú ìwé mímọ́ wípé Jésù kò ṣe iṣẹ́ ìyanu púpọ̀ ní ìlú rẹ̀ nítorí àìgbàgbọ́ wọn. Kò wá yẹ kí ó yà wá lẹ́nu nígbà náà, nígbà tí a gbọ́ àwọn àpọ́stólì Jésù Kristi tí wọ́n bẹ̀ lónìí pé, Olúwa, fi kún ìgbàgbọ́ wa. Òye iṣẹ́ tí à ń pè wọ́n sí ti bẹ̀rẹ̀ sí ní yé wọn ju ti àtẹ̀yìnwá lọ. Wọ́n sì mọ̀ wípé iṣẹ́ náà kọjá agbára ènìyàn, àfi agbára Ọlọ́run ni ó lè mú wọn ṣe àṣeyọrí. Nítorí náà ni wọ́n ṣe bi Olúwa lónìí pé kí ó fi kún ìgbàgbọ́ wọn. Àdúrà yìí ṣe pàtàkì fún èmi àti ìwọ náà pàápàá, nítorí láìsí ìgbàgbọ́ tòótọ́ nínú Kristi, a kò lè ṣe àṣeyọrí kankan. Ṣùgbọ́n Jésù sọ fún wa lónìí wípé bí a bá ní ìgbàgbọ́, kò sí ohun tí ó ṣòro ṣe fún wa. Gbogbo wa náà la máa rántí orin yìí tí a máa ń kọ nípa ìgbàgbọ́ pé òkè tí aláìgbàgbọ́ gùn tó mí hẹlẹ hẹlẹ, òun ni àwọn ọmọ Ọlọ́run gùn tí a padà wá láti wá dúpẹ́. Agbára ìgbàgbọ́ nìyí. Bí a bá ní ìgbàgbọ́ ààyè nínú Jésù, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe nínú ayé wa. Ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 títí dé 8 tilẹ̀ sọ wípé bí a bá béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́, yóò ṣeé ṣe. Ṣùgbọ́n bí a bá ṣe iyèméjì, a kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run o. Ìgbàgbọ́ nínú Jésù ni kì í dójú tì ní. Ìwé Pọ́ọ̀lù sí ará Gálátíà orí 3 ní ẹsẹ̀ 9 wípé gbogbo àwọn tí ó bá ní ìgbàgbọ́ ti gba ìbùkún pẹ̀lú Ábúráhámù onígbàgbọ́. Lónìí, ará lọ́kùnrin àti lóbìnrin, yẹ ìgbàgbọ́ rẹ wò. Ǹjẹ́ lótìtọ́ àti ní òdodo ni ìgbàgbọ́ rẹ gbé wọ̀n níwájú Olúwa? Bí ó bá ṣe bẹ́ẹ̀ ni, tẹra mọ́ ọ kí o sì bí Ọlọ́run kí ó máa tẹ̀ ẹ́ síwájú. Bí ó bá sì jẹ́ bẹ́ẹ̀ kọ́, ṣe ìpinnu láti jẹ́ onígbàgbọ́ tòótọ́, kí o sì wí pẹ̀lú àwọn àpọ́stólì lónìí wípé, Olúwa, fi kún ìgbàgbọ́ mi. Kí Ọlọ́run àánú kí ó tún ìgbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa ṣe, kí ó sì ràn wá lọ́wọ́ láti jẹ́ onígbàgbọ́ tòótọ́ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí Ọlọ́run Olódùmarè kí ó bùkún fún wa, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.